Láyé gbogbo ọmọ Ẹ̀kàn pátá lolóríire, adúpẹ́dúpẹ́. Gbogbo wa pátá lolóríire, a kú oríire. Gbogbo ọmọ Ẹ̀kàn nílé lóko lẹ́yìn odi tínú oríire wọn ń jó bùlàbùlà lọ́wọ́, abá yín yayọ̀ ìgbàlà tó pọ̀. Bọ́mọ ẹni bá dára láyé, orí ayá ni, inú ẹni a sì dùn pátápátá. Bóyá nítorí ìfẹ́ gidi tá a ní síra wa nígboro ìlú Ẹ̀kàn náà ni. Ìfẹ́ tá a ní síra wa nígboro Ẹ̀kàn kò kéré rárá, a fẹ́ra wa púpọ̀ púpọ̀. Dr. Mrs. Mary Adérónkẹ́ Àrìndé, commissioner nominee, ìṣẹ́kù oríire. Oríire ńlá ló jẹ́ kí wọ́n yan abo gẹ́gẹ́ bí kọmíṣánná lọ́dọ̀ tiwa. Dr. Olú Ògúnládé, coordinator of Geo-Information Society of Nigeria, Ondo State Chapters, abáyín dúpẹ́, abáyín yọ̀ púpọ̀. Àwọn tó ní secretary Ẹ̀kàn Development Association kárí ayé, káàkiri àgbáyé, ẹ kú ìgbádùn, ẹ kú iṣẹ́ gidi, iṣẹ́ yín ò ní dìṣẹ́ o. Ẹ ní báwọn jójú ẹ̀sìn, ẹ ní rógun àbámọ̀. Ẹnjìníà Bídòyè Emmanuel Olúfẹ́mi, chairman, the Nigeria Institute of Electrical Electronics Engineers, òun tún ní aláṣẹ Femtech Group Limited kárí ayé, iléeṣẹ́ ńlá tó kalẹ̀ káàkiri ni. Bẹ́ẹ̀ dé Èkó, bẹ́ẹ̀ dé Ìbàdàn, bẹ́ẹ̀ dé Ìlọrin Àfọ̀njá, bẹ́ẹ̀ dọ́sọ̀gbọ̀, títóbi dẹ́pínlẹ̀ Èkìtì pátápátá ni wọ́n ti ń dábí ẹdun rọ̀ bí òwe. Ẹ fẹ́ ra solar, ẹ fẹ́ install solars, ẹ fẹ́ ra tẹlifóònù, ẹ fẹ́ ra computers tàbí all kinds of electronics gadgets kárí ayé, iléeṣẹ́ Femtech Group Limited ní nílọrin Àfọ̀njá, lọ́sọ̀gbọ̀ òròkì kárí ayé ni wọ́n ti ń dá ńláńlá, ni wọ́n ti ń dá bírà tó pọ̀. Ìmọ́lẹ̀ ńlá ti tàn nígboro Ẹ̀kàn, kò sì ní kú láéláé o. Àmì ńlá ló tó ń ṣẹlẹ̀ nígboro Ẹ̀kàn lọ́wọ́lọ́wọ́, àmì gidi tó nípọn ni. Àdúrà àtàwẹ̀ àwọn onígbàgbọ́ òdodo kò lọ lásán. Ká tún máa retí oríire tó fẹ́ ṣẹlẹ̀ lókù. Dr. Mrs. Àrìndé, ẹ kú oríire. Ọ̀rọ̀ ń padà dàbí ohun táyé ṣe bí ipò ti tán, tólúwá sì ní ṣiṣẹ́ kù nígboro Ẹ̀kàn kọ̀tán bí. Ìrètí ọmọ Ẹ̀kàn nílé lóko lẹ́yìn odi tí wọ́n ṣe bí ipò ti pin, àsólúwọba ò gbàgbé Ẹ̀kàn, kò gbàgbé Òkè Ẹ̀rọ rárá. Adúpẹ́dúpẹ́ lọ́wọ́ olùdáǹdè. Gbogbo ẹlẹ́gbẹ́jẹgbẹ́ ọlọ́gbàjọgbà la dúpẹ́dúpẹ́ fún o. Adúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́gàn ìkànsù lápapọ̀ pátápátá. Adúpẹ́ lọ́wọ́ Ẹ̀kàn Development Association káàkiri. Adúpẹ́ lọ́wọ́ yín ti ilé tó kó. Gbogbo olóyè, gbogbo adarí ẹgbẹ́ APC ní Kwara State pátápátá níjọba ìbílẹ̀ Òkè Ẹ̀rọ, adúpẹ́ lọ́wọ́ yín, a kí yín púpọ̀ púpọ̀. His Excellency Malam Abdulrahman AbdulRazaq, gómìnà Kwara State là ń dúpẹ́ fún. Right Honourable Yakub Danladi, abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin Kwara State ní. Ọmọọba Sunday Fagbemi, alága ẹgbẹ́ APC ní Kwara State ni mò ń kí lọ́wọ́. Ẹkú gbádùn yọtọ̀mì. Honourable Bámigbóyè Joseph Ọlájíire, Honourable Kùtì gan ni mò ń wí, honourable kan gidi tó dúró digbí, ògiri rẹ̀ lánú ọ̀yá yìí púpọ̀. Honourable Gani Gabriel Abọ́lárìn, adúpẹ́ o. Barrister Káyọ̀dé tó wojú ọmọ òkè àgbà òjì kùtùmọ́yè, ẹkú gbádùn. Ẹnjìnìà Benjamin Oyeyemi, Chief Ààrẹ Olúwanísọlá Adéòtí, Honourable Joseph tó wojú ẹ̀yọ́ ni mò ń wí hun. Basọ̀run Káyọ̀dé Bánkọ́lé Kébàn, Chief Táyé Babátúndé, Pásítọ̀ Ṣẹ́gun Adéníran, gbogbo olóyè ẹgbẹ́ APC níjọba ìbílẹ̀ Òkè Ẹ̀rọ pátápátá la dúpẹ́ fún, ẹkú gbádùn. Gbogbo Kwara State APC Women Elite, gbogbo executives ní Ẹ̀kàn wọ́ọ̀dù pátápátá, gbogbo yín pátápátá la kí, ẹ ṣeun ṣeun. Dr. Mary Àrìndé fọ̀rọ̀ káwẹ̀ ni mò ń wí hun, àti gbogbo bíbí ìlú Ẹ̀kàn nílé lóko lẹ́yìn odi, adúpẹ́dúpẹ́ lọ́lá Olúwọbẹ̀ òní ṣọ̀fọ̀. Dr. Mrs. Àrìndé ti ṣèlérí fún gbogbo wa póun ò ní tàlújọwọ́, òun ò sì ní já wọn nítàn mọ́ rárá. Gbogbo bíbí Ẹ̀kàn, gbogbo wa níjọba ìbílẹ̀ Òkè Ẹ̀rọ, àdúrà ni ẹjẹ́ àfi tẹ̀lé. A mọ̀ pé lọ́lá Olúwọba á ṣàṣeyọrí gan náà nígbẹ̀yìn ọ̀rọ̀. Àmọ́ o, ìlérí tẹ́ ẹ ṣe fún ẹ, má ṣe gbàgbé. Gbogbo ń tẹ́ ẹ wí, gbogbo ń.
Yóò sì ní pa yín lọ́lá Olúwa ọba, ẹ ò ní ṣọ̀fọ̀.